Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
At times I feel like not even like to see Nigerians. Nigeria don't give even money gan tẹ́ máa rọra tó ń fún lórí Facebook yẹn. Àwọn ẹlòmíì tó ń fún wọn lówó yẹn, mọ̀ pé mo ti sọ, mo lẹ́lòmíì tó ń fún wọn lówó lórí Facebook. Owó terrorist, owó àwọn Boko Haram wà nínú àwọn tó ń fún wọn lórí Facebook yẹn. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ti sọ̀rọ̀ kọjá ẹnu ẹ, tó bá ti sọ àṣírí ẹ̀, wọ́n ní fún ẹ. When you are bold, when you are frank, when you are just a true, they won't give you. They will make you suffer because you are too hot. You are from Lagos, Nigeria. All right, though. Bí ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lọ pé àǹtí Níkẹ́ tó gbé ẹ̀wọ̀n lọ, tó gbé mọ́dára armed robber lọ sọ́gbà ẹ̀wọ̀n, tó padà jáde, ó tiẹ̀ lẹ́sìn. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fún mi, bó ṣe ń scam mi ńgbà yẹn, tó ń scam, ẹ mọ̀ pé ó ń scam mi systematically ni. Ẹ mọ̀ pé ó lè ẹ̀yẹn ló ń jà, kó kàn gbébọn dání ni. Ọjọ́ tí mo yarí fún, ó sọ fún mi pé ṣé mo mọ̀ pé ó lè lòun, ó máa dí pẹ̀lú mi. Gbogbo àtó máa jáde, ó lọ ń ṣe drug, ó lọ ń ṣe drug. Ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ̀bọ̀. Ilé babaláwo ló kú sí lómù. Báwo ló ṣe dómù ẹlẹ́ni? Ilé babaláwo, láti inú ṣọ́ọ̀ṣì dé inú ilé babaláwo ní òmù ẹlẹ́ni. Báwo ló ṣe débẹ̀? Ṣé ẹ mọ̀ pé bí ìmọ̀ bó ṣe dómù, àmọ́ ìgbà tó máa kú, báwo ni mo ṣe gbọ́ pé ó kú ná? Ta ló sọ fún mi? Somebody said something. Ta ló sọ ní? Lára àwọn ọ̀rẹ́ wọn. Dà pé ṣé ìwé mímọ́ ló sọ fún mi gbà yẹn, àǹtí ìwé mímọ́. Wọn ló kú pé kò ju bí ọ̀sẹ̀ mélòó kan pọ́mọ yẹn, àwọn dẹ̀ lọ ṣe ìyàwó fún náà ní kò pẹ́. Ìyẹn àkọ́bí ẹ̀ kú yẹn náà tó kú. Òun ẹlẹ́ni ló kú sí. Báwo ló ṣe dómù? Báwo ni àǹtí yẹn ṣe dé òun ẹlẹ́ni? Ẹni tó dẹ̀ bímọ fún tó lòun ò lè fẹ́ mọ́ ń gbà yẹn. Tájù Kaska, ṣé Gani àbí no, Tájù kọ, Gani Kaska, Alhaji Gani Kaska. Ìgbà tí ìyá Gani yẹn kú báyìí, kò tí ì sówó lọ́wọ́ ìyá Ibrahim. Ó sunkún wá sọ́ba lẹ́ni ni, "Ah, ìyá Gani ti kú o, owó ní báyìí o," tó ń lọ káàkiri. Àkóso mú tẹ̀lé wọn dé Ìbàdàn. Gbogbo àwọn Gani yẹn, bí mo ṣe mọ bí báwọn èèyàn ṣe máa ń mọ̀, bó ṣe máa ń lọ nínú ìgboro nìyẹn. Àwọn Gani yẹn, ó ní Ìṣọ̀lá ẹlẹ́rọ ọ̀rẹ́ wọn, wọ́n ní ẹ̀ka mọ́ ẹlẹ́ran díndín. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó jókòó níjọ́ yẹn mò ń sọ yìí o. Àwọn àlejò tó wá láti Ìbàdàn, àmì tó wá láti Èkó, ilé ẹnìkan nínú àwọn fámìlì Olúnlọ́yọ̀ọ́ nínú estate wọn báyìí ni wọ́n ní ká lọ sùn sí níjọ́ náà lọ. Báwo ni ìyá Ibrahim ṣe dé òun ẹlẹ́ni? Báwo ni wọ́n ṣe ń bayé gbogbo àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ní Nàìjíríà, tí wọ́n ń bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tí gbogbo àwọn èèyàn ń di olè, tí wọ́n ń di nǹkan burúkú? Òmù ẹlẹ́ni. Òmù ẹlẹ́ni ni ìyá Ibrahim kú sí.
Báwo ló ṣe dé Òmù? This woman, she's not me. Èkó ló use mọ́. Èkó ló use mọ́. Ta ló mọ̀ ní Òmù? Báwo ló ṣe dómù nílé babaláwo? Gbà tó síìkì, wọ́n nílé babaláwo ni wọ́n wá gbé lọ láti ilé, láti ṣọ́ọ̀ṣì, I mean láti iṣẹ́ mọ̀ pé mo ní ṣọ́ọ̀ṣì ẹ̀mí wọn Four Square tó ń lọ ń gbà yẹn. Ó wá di, ó dẹ̀ ń gbàdúrà, ó wá dẹni tó padà sílé olóògùn ní Òmù Ẹlẹ́ni. Ilé babaláwo ló wá kú síbẹ̀. Bí àwọn èèyàn ṣe sọ fún mi ní o, torí gbogbo àtó máa kú yẹn, mi ò, I'm not in Nigeria. Ṣé mo gbà tí mo ti ìgbà wọn mo ti rí woman yẹn last ọjọ́ kan. Nigeria na doom area. Nigeria kò séyàn, ṣéyàn wà Nigeria yẹn ṣá. Nigeria is ẹ fàyà ní Nigeria o. Báwo ló ṣe dóhùn? Kí ló lọ ṣe lóhùn láti Èkó? Ọgbà ló ń gbé nínú ẹ́stéètì tó ń gbé lọ́gbà. Ìyàwó Shina Peter kan ń gbé nínú ẹ́stéètì yẹn. Ní ọgbà tó bá wọlé báyìí, ibẹ̀ yẹn ó wà ní òkè báyìí. Ọmọ ẹ̀ tí ó ń jẹ́ Hope yẹn, ọmọ tó ń jẹ́ Hope yẹn, ọmọ wọn kan jẹ́ Hope kan, last born wọn yẹn Ibrahim wà ní Ghana, but Hope, báwo mo ṣe connect mọ́ Hope padà tí Hope wá lé mi ní ilé mi ní Èkó yẹn ní Kọ̀tún. Mo béèrè story ìyá ẹ̀ yẹn, òun náà kó máa lọ kiri báyìí, kó máa gbé àwọn bíi 419, àwọn èèyàn bíi ló máa ń tẹ̀lé kí ó dẹ̀ máa gbé mọ́tò, máa ṣáà múra gẹ́gẹ́ bíi you know. Ní Nàìjíríà yẹn, tó bá bí ọmọ, ọmọ ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti ṣekú pa àwọn òbí ẹ̀ náà. Mi ì sọ pé òun ló pa ìyá o, but ń gbogbo yẹn mo máa ń béèrè pé kí ló ṣẹlẹ̀, báwo ni ìyá Ibrahim, báwo ni mummy ẹ̀ ṣe wá padà kú sínú kí ni ẹ̀ kò sọ fún mi. A ní ìyẹn òun fẹ́ sọ sí, òun dẹ̀ kò fẹ́ káwọn èèyàn mọ nǹkan kan. He want to keep the story, but you know what? It baffles me. How did he get to that place? Báwo ló ṣe lọ sómù tó wá di ẹni tó kú sílé babaláwo? Kó tó kú yẹn kọ́, gbogbo nǹkan ẹ̀ ni wọ́n gbà sọnù pátá.
Báwo ló ṣe dé Òmù ẹlẹ́ní? Woman yìí, gbogbo àwọn èèyàn tí mo jẹ́ kó mọ̀ nígbà yẹn, nígbà tó lóun ṣé mo pé mo ní Ọbájìmí agbémọ́tò, gbogbo wọn yẹn, mo bẹ̀rẹ̀ sí ní problem pẹ̀lú Ọbájìmí ni. Wọ́n máa fún mi punishment, wọ́n orígun oríṣiríṣi. Mo fẹ́ sọ̀rọ̀ kan kí n tó máa lọ. Àwọn méjì kan wà nínú issue kan ṣẹlẹ̀ nínú government college ńgbà yẹn. Ṣé mo pé mo ní wọ́n máa, àwọn teachers yẹn, wọ́n máa ń bá ọmọ kéékèèké sùn. Mo ti sọ rí. Ṣé mo bọ̀ tí èmi torí nǹkan tèmi ojú mi ti rí láyé. So nígbà yẹn, thank God pé kò tíì sí fídíò ńgbà yẹn. Bóyá ọ̀tá mi ò bá ti rí ọ̀tá mi, but mo bá wọn fà kan. Ọmọ ọ̀dọ̀ mi, mo gbọ́ ọmọ ọ̀dọ̀ kan nínú, kí lorúkọ ọmọdé yẹn, wọ́n máa ń pè ní Valentine. Kí lorúkọ ẹ̀ ò máa rántí orúkọ ẹ̀ sí ọmọ ọ̀dọ̀ lára ọmọ ọ̀dọ̀ tí mo ṣá gbà, wọ́n á jọmọ Ìbàdàn. Ọmọ yẹn ó máa ń sùn sí sitting room. Ṣe mọ̀ pé inú ilé yẹn gbà yẹn, mọ̀ pé ilé yẹn wọ́n pín pé so gbogbo àwọn house master yẹn ló ń lo sitting room. So ẹ mọ̀, sitting room ni ọmọ yẹn ń sùn sí. Issue kan wá ṣẹlẹ̀, ó wá ní blue house master yẹn, Ọláwọ̀nyí, pé ó fún bó máa ń tẹ̀ wọ́n lọ́yàn. Ó wá yá débi pé ó sọ pé òun lóyún, ọ̀rọ̀ oyún kò ṣoyún. Kò dẹ̀ kọ́kọ́ sọ fún mi, ó ti yé. Mo gbé sí nígbà tó dé ọ̀dọ̀ house master, tó dọ̀dọ̀ principal ńgbà yẹn, tọ́rọ̀ yẹn dọ̀dọ̀ principal. Wọ́n blame àwa náà blame àti pé ọmọ yẹn náà kò yẹ kó máa sùn sí sitting room. Ní ọmọ tí inú school yẹn, boys and girls ni o, ó ti yé yín. So ẹni tí ò lè rí ọmọ ọ̀dọ̀ kó mójú kúrò lára ẹ̀, ẹ̀mọ́ tó máa ti pa fún àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ yẹn. Nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà o. All those times, tó bá sọ̀rọ̀ síta pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ lẹ́ní school, ṣé o mọ̀ pé wọ́n máa dislike principal yẹn? Principal yẹn ló máa gba sanction, ó máa gba query. So they don't want anything to be coming out. People, I know that for you like, if you like to put things right, you have a lot of problem. At this junction, there's nobody, because the whole world now, they hate òótọ́ ọ̀rọ̀, because many people ti fara kó dọ̀tí. Òótọ́ dẹ̀ ni ó máa ń fọṣọ mọ́. Many of them kẹ̀dẹ̀ ni wọ́n ń hide, wọn ò fẹ́ kọ́ mọ̀ pé aṣọ wọn dọ̀tí. Many people ò fẹ́ kọ́ mọ̀ pé aṣọ wọn dọ̀tí àti ìṣesí wọn dọ̀tí. Ó yìí surprise mi. Báwo ni woman yẹn ṣe dé Òmù ẹlẹ́ni? Tí woman yẹn bá kúrò ní Èkó, ó tún lè gbọ̀nà Ghana lọ. From Ghana to ìlú tó bá ń lọ. Mi ò mọ bó ṣe dé Òmù ẹlẹ́ni. Wọ́n ṣe sọ fún mi nígbà tó ló kú tí mo wá gbọ́, ìgbà mo gbọ́ pé ó ti kú. Wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nígbà yẹn. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú mi again nígboro tó ti wá di yàmàyàmà yìí kí n tó gbọ́. That is ta ló sọ fún mi. Ìjọ́ kan, boy kan, ọmọ ọkọ ẹ̀ tó gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n ń pè ní Idris Aloma. Ó ti yé. Ó lóun fẹ́ pè ìyá Ibrahim. Eléyìí close mọ́ lára àwọn ọmọ ọ̀rẹ́ K1 yẹn ni o. Ọmọ Kaska náà ni. Evil wà Nàìjíríà.
Wá lóyún nígbà tó wá ń sọ̀rọ̀ ìyá Ibrahim, ó wá pe ìyá Ibrahim, ó wá ṣà ń bẹ̀ mí. Àṣẹ gbogbo yẹn, ìyá Ibrahim ti ń sick, oríṣiríṣi kan ti ń ṣẹlẹ̀ sí, ló wá ń bẹ̀ mí kí n ṣáà má bínú, kí n dáríjì òun. Mo lè ṣẹ̀ mí pé mi ń gbéyàn sínú. Ó wá lóun lọ bì kan sí pé òun máa pè ń padà kankan bẹ́ẹ̀ later ṣá. Kò wá pẹ́ o, bíi kò pé ọdún kan nígbà tí ṣé ọdún kan àbí bí ọdún kan àtàbọ̀, mo máa gbọ́ pé òun ló ti kú. But question mi rè, kí ló lọ ṣe ní Òmù Ẹlẹ́ni? Báwo ló ṣe débẹ̀ débi tó kú síbẹ̀? Anyway, Nigeria people, the people in power, they are not ready to help anybody, especially Yoruba. A lot of things is in Nigeria. Tí bá mọ̀ pé Nigeria wicked to that state, tí bá mọ̀ pé Nigeria is a danger zone like that, ọlọ́ba mi wọ́ ọmọ mi o, èèyàn ní mi tiẹ̀ ní bọ́dà láti Nigeria wicked. Nigeria is a danger zone. Báwo ni ìyá Ibrahim ṣe dé Òmù Ẹlẹ́ni? Kí ló lọ ṣe ń bẹ̀? Ta ló gbé lọ́bẹ̀ tó fi wá kú síbẹ̀? Idán dẹ̀ ni wọ́n nọṣẹ́ ẹ̀ ni. Ọdún wọn lè sọ pé àtúbọ̀tán ni o, wọ́n lè sọ pé àtúbọ̀tán, but majority àwọn ọkùnrin tó ń jọjọ ń ṣiṣẹ́ tó máa lóúnjọ ń tẹ̀lé wọn, tó máa lóúnjọ tẹ̀lé wọn lọ rọ́ọ̀bù báyìí, majority wọn sì lè wà láyé. Anyway, ẹ ṣáà jẹ́ àdúró ń bì báyìí.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.